Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ ti rí ẹni ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o. Mo kí wa pé a kú ọ̀sẹ̀ tuntun tí a tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lónìí. Èní ní ọjọ́ Monday tí Yorùbá gbàgbọ́ pé ọjọ́ Ajé. Èní náà lọ́jọ́ 24 oṣù kẹfà ọdún 2024. Ìyẹn ni pé 24/6/2024, òun náà ni òní tí ń ṣe ọjọ́ Monday, ọjọ́ Ajé. Lágbára Ọlọ́run Ọba, ajé òfìlẹ̀ wa ṣe gbogbo àríjẹrímu, àrínárílò pẹ̀lú ògo Ọlọ́run Ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé kan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tá a gbé dé láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, ní orí YouTube. Lórí Instagram, à ń jẹ́ gbàgede mọ̀_22. Lórí Facebook, à ń jẹ́ gbàgede mọ̀ Òkútaláwìyé Àdébáyọ̀. Bákan náà ni pé lórí TikTok, à ń jẹ́ Bàbá Gbàgede Mọ̀. Gbogbo àwọn àyè yìí pátápátá, ẹ máa bá wa bọ̀wọ́ lu channel wa, kẹ́ máa follow wa. Ẹ wá rí lórí YouTube, ẹ subscribe fún wa. Ọ̀fẹ́ òun náà ni gbogbo àwọn tá à ń sọ yìí. Ọ̀fẹ́ ni subscription, ọ̀fẹ́ ni ẹ follow, ọ̀fẹ́ náà ni. Ẹ máa bá wa tẹ̀ kẹ́ lè dára wa. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di lágbára Ọlọ́run Ọba Elédùmarè. Ẹ ní kábàámọ̀ wípé ẹ wo ètò tèmi. Mo fẹ́ kẹ́ jókòó kí ẹ bá wa wò, pàápàá jùlọ gbogbo àwọn ọmọ Yorùbá. Ó ní tó ṣẹlẹ̀ yìí, òun ló bá wí, òun náà ni ó yẹ kájọ jókòó, kájọ decide lọ́wọ́ ara wa wípé ṣé kájọ máa bá lọ báyìí, ṣé kájọ máa bá lọ báyìí. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọkàn mi balẹ̀, mo ṣetán pé kí ẹnikẹ́ni kó ọlọ́pàá wá kí wọ́n wá fi arrest mi torí tí mo fẹ́ sọ yìí. Ibikíbi tẹ́ bá fẹ́ gbé mi lọ, I am totally ready. Ẹ bá mi pe ọba ńlá ọdún tí ẹ ti bá already, ṣùgbọ́n tó bá ṣe ń wò mí, ẹ bá mi pè é. In tí ò fẹ́ kí n sọ ni mo tún fẹ́ sọ yìí. Mo ní ọjọ́ Sátọdé, lọ́jọ́ Sátidé tó lọ yìí, ó ní màmá kan message mi nínú àwọn olólùfẹ́ mi. Wọ́n ní, "Bàbá Gbàgede Mọ̀," wọ́n ní, "kí ló ń ṣẹlẹ̀? Ọmọ tí a dáwó fún tí wọ́n ní Fúlàní jí gbé," wọ́n ní, "kí ló dé? Àdẹ́gbọ́n nǹkan kan mọ́ nípa ẹ̀." Ọ̀rọ̀ yẹn touch mi bí màmá yẹn ṣe sọ. Wọ́n á rò pé òótọ́ tiẹ̀ ni. Ṣé mi gan náà ti ń wò pé mo fẹ́ pe àwọn ẹbí Abdulmugni, mo ti fẹ́ bi wọ́n tẹ́lẹ̀ wípé ń bọ́lẹ̀ bọ́rọ̀ dé o, kí ló ń ṣẹlẹ̀? Gbogbo mind mi ni pé wọ́n á ti release ọmọ yẹn. Mo wá fi ìbínú, mo wá fi send message sí màmá, sí bàbá Abdulmugni níjọ́ Sátidé lóru. Òru ni mo rí message màmá yẹn. Òru yẹn náà ni mo fi ìbínú send message sí bàbá Abdulmugni. Ohun tí mo padà gbọ́ lẹ́nu wọn, ó jẹ́ nǹkan tí ó bà mí lẹ́rù jọjọ. Ah, ó bà mí lẹ́rù gan.
Kódà mi ò believe kò ṣẹlẹ̀. Ohun tó ṣẹlẹ̀ ní, màá play gbogbo àwọn transaction wa, màá play wọn o. Bẹ́ẹ̀ ni, màá play wọn, gbogbo wa jọ gbọ́. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn òbí ọmọ náà ṣẹ̀ kúrò ní studio wa ṣèṣe ni. Mo ti send àwọn voice note kan sí ẹ, gbogbo ẹ̀ pátápátá ló máa bá mi lò nísìn. Now, èmi fìbínú mo fi sọ̀rọ̀ sí bàbá yẹn pé sọ́dẹ̀dá nígbà tẹ wá sí channel mi, tẹ wá gbowó, tó wá di pé wọ́n wá release ọmọ yín, ẹ̀ẹ́dẹ̀jẹ̀ ká gbọ́ mọ́ kinní kan. Bàbá yẹn bá message mi padà wípé bàbá gbàgede, ó ní wọn release ọmọ òun o àti woman tán gbé yẹn o. Ó ní kódà lẹ́yìn 100 million táwọn fún wọn, ó ní wọ́n tún ní káwọn lọ wá 40 million míì wá, 60 million lákọ̀ọ́kọ́ ni mo ṣe sọ pé ẹ bá mi pe ọba ńlá kó tún wá gbọ́ eléyìí tí mo fẹ́ sọ yìí, àti gbogbo àwọn àti ìyá kẹsẹ̀tì àti gbogbo àwọn tó ń pè mí ní olè àtàwọn tí wọn ò fẹ́ ká sọ̀rọ̀ Fúlàní mọ́ níyà tí wọ́n fi ń jẹ àwa Yorùbá. Ẹ bá mi pe gbogbo wọn, ẹ pé Gani Adams àtàwọn tó kù kí wọ́n wá gbọ́, àtọ́bàtálá, gbogbo àwọn tí wọ́n ń pè mí lólè àtàwọn tí wọn ò like ká sọ̀rọ̀ Fúlàní, ẹ bá mi pè wọ́n kí wọ́n wá wo fídíò yìí, ọ́ kẹ́ máa bá mi share ẹ̀ fún wọn. Àwọn tí wọ́n bá máa ní kọ́lọ́pàá tó wá gbé mi, bọ́bá ńlá ṣe sọ pé òun máa ní kan wá arrest mi, mi dẹ̀ anybody kò wá arrest mi. Ẹ bá mi pè wọ́n torí irọ́ mi mo tún fẹ́ pa yìí. Nígbà tí bàbá yẹn sọ fún mi pé wọ́n tún ní káwọn tún lọ wá another 40 million wá, ah, mo ní wọ́n ṣe kí ni? Ló bá send voice note sí mi, voice note madam tí wọ́n gbé pẹ̀lú ọmọ wọn yẹn, pẹ̀lú ọmọ Abdulmugni yẹn. Ṣé true man kan tó jẹ́ negotiator, wọ́n máa ń pe ilé, wọ́n máa ń pe ọkọ woman tán gbé, ó máa ń bá wọn sọ̀rọ̀. Àwọn àwa fi voice note ránṣẹ́ sáwọn daddy Abdulmugni. Voice note yẹn mo fetí ara mi gbọ́, orí mi ń tanná lẹ̀ báyìí bíi pé wọ́n dáná lórí mi ni. Ìgbẹ́ dúró, kí ni Fúlàní sọ wá dà ńlẹ̀ Yorùbá? Ìyí tí mo tún sọ yìí sẹ́, ẹ bá mi ṣí ẹ̀ fáwọn tí wọ́n tún máa cast mi, tí wọ́n máa lókùrọ̀ ni mí. Omi bọ́ ní ojú mi nígbà tí mo listen sí voice note yẹn. Inú mi dùn pé obìnrin yẹn ń tẹnu mọ́ pé ẹjọ́ ẹjọ́, ọ̀sẹ̀ yìí ni wọ́n, ọ̀sẹ̀ yìí náà fún wa dà, ọ̀sẹ̀ yìí ni, ẹjọ́ bá wa tètè ọ̀sùn fowó yẹn kán tún ọ̀sùn fún another 40 million. Mo wá pe àwọn òbí ẹ̀ yẹn, mo ní kan wá, wọ́n á sọ fún wọn pé ẹ la ojú yín dáadáa, shine your eyes. Àwọn ará bí ìfẹ́ sọ yín ní ATM kan máa gbowó lọ́wọ́ yín ni. Wọ́n ready láti release àwọn ọmọ yín, wọ́n ready láti release wọn. Ẹ lọ ṣe báyìí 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 àti báyìí, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ọbẹ̀ kì í mì nìkún àgbà. Ẹ lọ ṣe báyìí báyìí báyìí, tí mo mọ̀ pa lè ṣe nìyẹn. Bọ́ ẹ má tọrọ owó lọ́wọ́ ẹnikẹ́ni mọ́, ẹ má gbà kọ́bọ̀ lọ́wọ́ anybody mọ́. Bẹ́ẹ̀ bá tún sì dá 40 million, wọ́n á tún béèrè another 60 million, wọ́n á tún béèrè owó o. I couldn't imagine. Ẹ wo bí táwa Yorùbá ti bára wa. Bọ́rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀, message tí ìyá yẹn send sí mi, message tẹ́mi send sí bàbá Abdulmugni, èsì tí bàbá Abdulmugni fún mi àti write up. Ẹ jọ̀ọ́, bá mi play ẹ̀ tó bá ti ṣe tán. Ṣó ti ready? Ó yá, bá mi play ẹ̀.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. How are you doing, Ife?
Wọ́n ti bá mi jẹ́ máa sọ̀rọ̀ ní
Okay.
ìjọ mi gbọ́ ìtàn fún wà lẹ̀. Mo jẹ́ máa fún wọn ní one week. Wípé ó di one week táwọn tó bá wọn sọ̀rọ̀ fáwọn máa sọ sí tó wà lẹ̀ fún wọn ní one week time. Wọ́n sọ pé one week yẹn kọ́jú kọ́ mi sọ fáwọn bá nǹkan pé improvement wà dáadáa ní one week yẹn. So, ìjọba tó wọ́n náà ràn wá lọ́wọ́ ní one week yẹn láti àbúrò mi ò gbádùn.
Èmi ti di chronic sickness. Èmi ti di chronic, kò sí ẹ̀ka sí kankan mi mo gbádùn tán. Alhamdulillah. Ìmú mi ò tún gbádùn báyìí sí. Ẹ̀jẹ̀ tí wọ́n náà ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kò sí ìgbà fún yẹn.
Sàlámà lẹ́kùn bàbá Gbàgede Ìmọ̀, ẹ kújọ́ mẹ́ta, ẹ kú àṣekọ ọdún o. Ẹ̀mí wá ṣe ọ̀pọ̀ ọ̀nà àgbàdo àwẹ̀ tó ti gbà ò ní bàjẹ́ o. Mo ní àtẹ̀dẹ̀ wá ronú kan àwọn ọmọ tẹ bá rí ìṣòwò níjọ́sí Abdulmumin pẹ̀lú àwọn tí ó lọ dúró tì ní ṣé Kaduna ni àbí nǹkan kan, pé ṣọ́ndẹ̀ ti fi wọ́n sílẹ̀, ṣọ́ ti fi wọ́n sílẹ̀? Ẹ jẹ́ kí n mọ̀, ẹ ṣé.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Nígbà tí ẹ nídìí kan tẹ́ ẹ bí mi léèrè, ẹ jẹ́ kí á mọ kí ló ṣẹlẹ̀ mọ́ sáà. Ẹ jẹ́ ká mọ kí ló ń ṣẹlẹ̀ mọ́ lórí case àwọn ọmọ àti sister yín tán gbé àti màmá yẹn. Ẹ jẹ́ ká mọ anything, kí ló ń ṣẹlẹ̀. Àwọn èèyàn ń dà mí láàmú. Ìgbà tóbìnrin send message lẹ́nìí ni mo tún ṣe mọ̀ọ́mọ̀ send ẹ̀ sẹ́yìn náà. That is how I receive millions of messages. Àwọn èèyàn wà concern, wọ́n fẹ́ mọ kí ni outcome. Ẹ pè mí, ẹ sọ fún mi, ẹ jẹ́ kí n mọ̀. Àbí sáwọn ọmọ yẹn sì wà ń bẹ̀ dì sí ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n gbé sí ẹ jọ̀ọ́.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bàbá Gbàgede, a kú ojúmọ́. Tó Ọlọ́run ò ní dà wá láàmú. Àwọn ọmọ yẹn wọ́n sì wà ń bẹ̀ o, òun pẹ̀lú Dr. Goniya, wọ́n wà ń bẹ̀ o. Gẹ́gẹ́ bá a sọ pé ọkọ wọn nìkan náà ti release, ṣùgbọ́n èyí tó wà ń bẹ̀ ni pé bí mo ṣe ń bá yín sọ àárọ̀ yìí gan-an, orí kan ń fọ́ mi ní inú ìrònú la wà. So ìjẹta ni mo ti pé Brother Abdulhakeem Pópóọlá yẹn ókè ọ̀nà wo la lè gbé gbà ó, torí pé bí ìjẹrin àbí ìjàrún tí a tún gbọ́ ohùn wọn yẹn tí ọ́fíìsà yẹn bá wọn sọ̀rọ̀. So pàtó send audio sí wa tọ̀ fat jẹ́rìí yẹn ló tún fún wa ní a week fún wọn pé àní wọ́n ti kọ́kọ́ gba gbogbo owó tó ti gba 100, tó ní ká lọ wá 40 wá. 40 yẹn la wà ready because kò sẹ́ni tó dá wa lóhùn mọ́. Kálukú ti sì gbìyànjú alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì. So 40 to 40 million tó ń béèrè yẹn náà ni ó jẹ́ nǹkan tá a kàn ń wá kí. So gbogbo wa láti ṣe meeting yẹn gbòkè family mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jẹ́ ká bu bí ó ṣe bí 5 million ká tiẹ̀ kọ́kọ́ raise ẹ̀ because wọ́n ti takú sí 40 yẹn, but ìgbà tó wá tá a wá pín lára gòkè ká tiẹ̀ wo bó ṣe 5 million ní family kọ̀ọ̀kan tiẹ̀ rí raise. Tá a rí bá a ti fẹ́ sí. So mo ṣe pé Abdulhakeem Pópóọlá gòkè, kí ni ká ṣe? Àwọn family tí gbogbo àwa mẹ́rin kọ́, family mẹ́ta ni. So a dẹ̀ conclude pé gbogbo nǹkan tó sàn sọ ni pé ká máa lo social media, ká máa lo social media. Owó ni nǹkan ni ká máa pe àwọn èèyàn ní wọ́n nà wọ́n, ká máa pe ara wa ní wọ́n nà wọ́n pé nǹkan tó bá rí náà wà lọ. Owó ni ò dẹ̀ wọlé láti bí oṣù kan àbí oṣù kan àbọ̀tá tí ń wá 40 million yìí. So ìlú wa pé mo á pè àwọn pé òkè, kí ni a sì lè, báwo ni ká ṣe? So báwo la sì lè rí bàbá, ọ̀nà wo lágbègbà, kí ni yíkùn wo la fẹ́ fi ṣàlàyé fún wọn? But ṣé ó lè possible ìgbà táwọn ní ká má gbé e lọ sórí social media? So kò dẹ̀ sí ọ̀nà míì tá a lè lò. Àwa ara wa tá à ń gbogbo owó tí kálukú ń rí tàjọ tàjọ, bóyá la rí 200. So ẹ bá sì pé Abdulhakeem a sì sọ̀rọ̀, òun ló wá ní pé òkè òun máa ronú sí òun ó pè yín padà. So ká tó mọ̀ bá sì tún fẹ́ pè yín o, explanation wo la fẹ́ ṣe fún yín o. So orí yẹn la wà. Ẹ ṣe ń pè mí gan bí mo ṣe ń gbọ́ voice note ní ṣe mo ah so nǹkan tí mi à ń mo ti àtijẹ́ ta ẹ lọ́yẹ kémi gan ti pè, but mo kọ́kọ́ ní kọ́kọ́ sọ fún wọn ní ká tó wá òkú pé ọ̀nà wo la lè gbé gbà, but àwọn ń ro àwọn get back sí mi o. So tó ṣe pé àfin sọ́kàn a fẹ́ máa carry along, but a fẹ́ dà àwọn èèyàn láàmú, but because kálukú náà ti dá sí dá, ó ti sọ àwọn èèyàn táwọn èèyàn bá kó pa 100 million ẹgbàá ó ti pọ̀, but àwọn èèyàn wa tó dẹ̀ wà lọ́hùn-ún sí lọ́kàn wọ́n ti máa títì wọn ìgbà tí a sì wò pé ah, bọ́dà ti fẹ́ rí 40. So the last minute tó fún wọn sí, màá tún send the first note yẹn sí pé kẹ́ ẹ lè gbọ́.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. How are you doing, Ife?
Bá mi jẹ́ máa sọ̀rọ̀ ní sí.
Okay.
Ìjọba ìgbà ìsọ̀fún fún wa lẹ̀. Mo jẹ́ máa fún wọn ní one week. Pé ó di one week táwọn tó bá wọn sọ̀rọ̀ fáwọn máa sọ iye tó wà lẹ̀ fún wọn ní one week time. Wọ́n sọ pé one week yẹn kọ́ mi sọ fáwọn bá.
Àwọn ohun tẹ́ ẹ gbọ́ yẹn, àwọn ni conversation láàrin èmi, màmá tó kọ́kọ́ message mi, tó kọ́ ṣe voice note sí mi láti ìlú òyìnbó, ìbínú tèmi fi sọ̀rọ̀ sí bàbá ọmọ àti èsì tí bàbá ọmọ fún mi. Now, mo wá fẹ́ kí wọ́n play voice note, phone call, phone conversation láàrin ọkọ obìnrin tí wọ́n gbé tó jẹ́ air force officer àtobìnrin yẹn àtàbdùmúdní, kágbọ́n tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ pé ara Abdulmugni ò yá, àwọn arábí yẹn ò tọ́jú wọn, kódà wọn ò fún wọn lóúnjẹ láàárọ̀ dalẹ́. Ìyẹn àwọn Fúlàní, ìyà tí wọ́n fi ń jẹ wọ́n, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ nínú voice note yìí, nínú phone conversation wọn lọ́tẹ̀ yìí, táwọn náà sọ pé ẹ jọ, ẹ tètè bá wa wá 40 million yẹn, ẹ tètè bá wa wówó yẹn, kán tún wá another 40 million wá tí wọ́n máa gbowó náà tán tún ní release wọn. Bá ń gbé conversation yẹn sí.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. How are you doing, Ife?
Àwọn tí bá mi jẹ́ máa sọ̀rọ̀ ní sí.
Okay.
Ìjọba ìgbà ìsọ̀fún fún wa lẹ̀. Mo jẹ́ máa fún wọn ní one week. Pé ó di one week táwọn tó bá wọn sọ̀rọ̀ fáwọn máa sọ iye tó wà lẹ̀ fún wọn ní one week time. Wọ́n sọ pé one week yẹn kọ́ mi sọ fáwọn bá nǹkan pé improvement wà dáadáa ní one week yẹn. So, ìjọba tó wọ́n náà ràn wá lọ́wọ́ ní one week yẹn láti àbúrò mi ò gbádùn. Èmi ti di chronic sickness. Èmi ti di chronic, kò sí ẹ̀ka sí dọ́kọ̀ mi mo gbádùn tán. Alhamdulillah. Àbúrò mi ò tún gbádùn báyìí sí. Ẹ̀jẹ̀ tó wọ́n náà ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Kò sí sọ pé yẹ.
All right.
Ìgbọ́ yín.
We're trying our best, inshallah.
Ìgbìyànjú one week yẹn kó má sí ẹ dákun torí Ọlọ́run bá.
Allah has strength. Allah has strengthened you.
Ẹ jọ̀ọ́, àbúrò mi bá wọn sọ̀rọ̀. Àwọn ọmọ mi ló bá sọ̀rọ̀.
Kí ni?
Hello, sir.
Abdulmuki.
Hello.
Hello, mo ń gbọ́ ẹ, ṣé ò ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni, assalamu alaikum.
Wa alaikum salam. Báwo lára ẹ?
Ó ń yàtọ̀ díẹ̀díẹ̀.
Yà pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín, Ọlọ́run á strengthen yín.
Àmín.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ọ̀rọ̀ òdì náà ń sọ sí wa o. Nǹkan ò tẹ̀ lọ dáadáa rárá. Pẹ̀lú bára mi ò ṣe yá lánàá, ọkàn mi ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́. Ìgbà tó máa di èmi, àjẹun rárá láti àárọ̀. Wọ́n fi pa á gan. Nǹkan yẹn mú mi gan. Ó mú mi gan, àjẹun rárá. Ìgbà tó wá di ìrọ̀lẹ́ pátápátá, wá ṣe fún wa lóúnjẹ. Ìgbà yẹn ló fẹ́ yàtọ̀ díẹ̀ o. Ẹ jọ̀ọ́.
A máa gbìyànjú, inshallah.
Má fojú ìgbà tí ẹ wà níbí báyìí tí nǹkan tún better díẹ̀ wò wá láì nǹkan burú sí fún wa. Kọ́nà ọ̀jọ̀ kó má jẹ́ kó burú sí kó fún wa yọ. Wàláì mi.
I understand.
Nǹkan máa gbé yín lọ́kàn sókè bọ̀ sí nǹkan le. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbìyànjú fún wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
I understand.
Wọ́n wí tán fún wọn yẹn kọ́ gbọ́ pé nǹkan tó yá wà nílẹ̀, kọ́nà ọ̀jọ̀ kó ṣàánú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Allahumma amin.
Jọ̀ọ́.
Ṣé ẹ̀ ń ṣe askar?
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹ gbìyànjú.
Ọlọ́run àdọ́pẹ́. Ogun wà gan ni, ogun wà gan ni, wọ́n ní ogun wà, ogun wà gan.
Ọlọ́run ò ní
Ẹ̀jọ̀ láti sọ fún mi. Ẹ jọ̀ọ́ ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́ ràn wá lọ́wọ́, ẹ̀yin náà ẹ má fi Ọlọ́run sílẹ̀. Ogun wà gan. Ogun tó ti ẹ̀pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má fi Ọlọ́run sílẹ̀. Ẹ má gbàgbé ọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ìṣàánú. Ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Allahumma amin.
Ẹ jọ̀ọ́.
À ń gbìyànjú.
Ẹ jọ̀ọ́. Ọlọ́run jẹ́ gbìyànjú yín ó yọ.
Gbìyànjú.
Ìyànjú wọ́n yọ lágbára náà ọba. Ìyànjú yọ lágbára náà.
Allahumma amin.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Allahumma amin. Àwọn ọ̀gá wọn lókè àti gbìyànjú yẹn náà.
Ẹ má gbìyànjú, ẹ má dákẹ́, ẹ má wà.
Àwa mọ̀ bóyá àwọn tó yẹ ká bá sọ̀rọ̀ gangan là ń bá sọ̀rọ̀.
Yóò ṣiṣẹ́, yóò ṣiṣẹ́, ẹjọ́ tó yọ náà, ṣe máa gbìyànjú, yóò ṣiṣẹ́, yóò ṣiṣẹ́, ẹjọ́ tó yọ náà, ẹjọ́ tó yọ náà, ẹ bá ti wọn àfún ṣe.
Allahumma amin.
Ẹ má jẹ́ kí ju 1 week yẹn lọ mọ́, ẹ dákun tó yọ lọ. Ẹ má kó ju 1 week yẹn lọ mọ́, Ọlọ́run ṣe rọrùn. 1 week yẹn tó má ṣiṣẹ́ lọ, ẹ dákun tó yọ náà. Ẹjọ́.
Báwo lọ̀rọ̀ wọn pẹ̀lú ìjàmọ̀?
Kò negative, negative, but 1 week yẹn fẹ́ẹ̀ náà dà wọ́n ní ọ̀gá sọ pé kọjọ pé 1 week yẹn káwọn gbọ́ pé nǹkan ti wà nílẹ̀, ẹ dákun. 1 week yẹn lọ̀gá sọ ń sìn.
Ọlọ́run á ṣe rọrùn fún wa. Ṣé nǹkan kan tí wà tó fẹ́ fi tó mi létí? Ẹ kú faradà.
Gbìyànjú kí ṣe gbìyànjú, ẹ dákun torí Ọlọ́run, ẹ má dàkẹ́, ẹ má dúró, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ ṣe gbìyànjú owó, ẹ ṣe gbìyànjú ara, ẹ ṣe gbìyànjú gbogbo ẹjọ́.
Ọlọ́run á ṣe ní rọrùn.
Torí Ọlọ́run.
Ọlọ́run á ṣe ní rọrùn.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, ẹjọ́, ẹjọ́ torí Ọlọ́run ọba, ẹjọ́.
Tẹ́lẹ̀, ẹ kú faradà. Ọlọ́run, inshallah biiznillah, Ọlọ́run á kó wa yọ níbẹ̀. Ọlọ́run á pẹ̀tù sí wọn nù.
Tó bá wọn sọ̀rọ̀.
Hello?
Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ́ ẹ́.
Ó dàgbò sọ nǹkan kan tí mi ò gbọ́.
Ní àbí méjì ni mo sọ̀rọ̀.
Ok.
Àbí méjì ni mo bá sọ̀rọ̀.
Báwo lára tiẹ̀ náà?
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Allahumma amin.
Ǹjẹ́ Ọlọ́run yẹn náà ni a ti fẹ́.
A máa kú ìbẹ́ lọ́nà pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lẹ́. Kú faradà. Ẹ kú ìrọ́jú. Allah will answer our prayers, inshallah, biiznillah. Sorry about it. À ń gbìyànjú. Tó à ń bẹ Ọlọ́run kọ́lọ́run ran àwọn èèyàn fún wa. A ti gba gbogbo loan àti ṣe gbogbo ẹ̀.
Ìgbọ́ yẹn.
Mo ní a ti gbìyànjú loan. N tó wà nílẹ̀ gan lè jẹ́, but inshallah we'll keep trying. Àwọn a dẹ̀ máa máa gbàdúrà kọ́lọ́run rọ̀ wọ́n. Àwọn èèyàn ò dá sí wa ní, but we'll keep trying. We will not relent, inshallah. You have to be strong. Hmm? What Abdulmuni, ẹ wà strong fúnra yín ṣe gbọ́. We'll be strong for you. Inshallah, biiznillah. Pẹ̀lẹ́ díẹ̀. Sorry. May Allah strengthen you. May Allah protect you. And may Allah grant us success over this. May Allah grant your release in a very short time. Wọ́n ní
Ọ̀gá.
Mo ń gbẹ́.
Ká ṣe ẹni pa fóònù.
All right.
Now, conversation, phone call tí negotiator, tí family ọkọ woman yẹn tí wọ́n jọ fi sọ̀rọ̀ nìyẹn pẹ̀lú woman yẹn àti Abdulmugni. Àwọn méjèèjì tán wà nígbèkùn, wọ́n gbà wọ́n láàyè kí wọ́n pe ọkọ woman yẹn, kí wọ́n jọ negotiate báwo ló ṣe fẹ́ tún rí another 40 million fún àwọn táwọn jẹ́ Fúlàní kí wọ́n bá máa kú. Kẹ́rí ibi tá a ti bára wa Nàìjíríà, táwọn ọmọ Yorùbá dẹ̀ máa pariwo, táwọn ọmọ àlè kan máa wà níbì kan tí wọ́n máa máa tákù àwọn tí wọ́n sọ̀rọ̀ pé Fúlàní ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Ṣé n tó tún ṣẹlẹ̀ yìí dáa?
Ó ní mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé ẹni bá máa gbọ́ ọlọ́pàá wá mú mi lọ́tẹ̀ yìí pé mo tún sọ̀rọ̀ ọmọ yẹn, kó tètè gbé wá o. Àwọn ò ní panumọ́ tó máa fi fọmọ yẹn sílẹ̀ o. Ṣé ó dá aṣọ bójú mu lẹ́yìn tí wọ́n tún ti kó 100, 60, 40 million tó kù, wọ́n ti kó lọ o? Mi bá wọn dá sí ná, because ọ̀rọ̀ yẹn dájà wálẹ̀ nígbà tí ọba bíi tí ṣe tó fẹ́ ṣe reaction àwọn màmá yẹn. Mi bá wọn dá sí mọ́. Mi mọ̀ bọ́n ṣe rí 40 million yàtọ̀ fún bí ó dàbí bóyá 2 million làwọn èèyàn mi dá láti bí tí mo ti hand over owó yẹn fún wọn báyìí. Mi bá wọn dá sí mọ́. Mi mọ̀ bọ́n ṣe rí 40 million yẹn pé mi mọ̀ gbà tán kó lọ, ṣùgbọ́n ti kó 40 million yẹn lọ. Pẹ̀lú ẹ̀ náà, Fúlàní tún sọ pé nígbà kan 100 million pé tó dẹ̀ kán release wọn. Bíi 2 months ago ni mo kàn tiẹ̀ ṣe mistakenly drive to àdúgbò yẹn, mi tẹ̀ mọ̀ pé àdúgbò yẹn ni mọ́ ni mo rí mà ilé tó súnmọ́lé yẹn ni màmá àti bàbá àti ìyá ọmọ yẹn ni wọ́n rent. Bọ́yọ́ dẹ̀ fún wọn lé yẹn pé kọ́ máa gbé bẹ́ẹ̀ ni, torọ́ ti ta lé tí wọ́n ti ta mọ́tò méjì nítorí ọmọ yẹn. Yet Fúlàní ò fi wọ́n lẹ̀. Ọba ńlá tún jáde fún mi kó tún sọ pé mo sọ bẹ́ẹ̀ o. Ṣé ká máa bá lọ báyìí? Ṣé léyìí daṣọ bójú mu nílùú tó lọ́ba tó níjòyè? Ẹ̀yìn ìjọba dẹ̀ ń pè yín, ẹ̀ dá sí. À ń pè yín, ẹ̀ dá sí. Ẹ̀yin tẹ́ súnmọ́ ìjọba, ẹ bá wa bá àwọn ìjọba sọ̀rọ̀ kan, influence àwọn Fúlàní kan fún àwọn ìsílẹ̀. Kí náà tún fẹ́? Kí náà tún fẹ́ gbà lẹ́yìn 100 million tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn òbí yẹn? Lẹ́yìn 100 million, wọ́n tún ní kó tún lọ wá another 40 million wá. Ṣé ká máa bá lọ bẹ́ẹ̀, Yorùbá? Ṣé ká máa lọ kó máa wà lọ bẹ́ẹ̀? Ẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀? Ìyá yẹn ti di, mo fẹ́ gbé ìyá yẹn sórí program pé kó tún wà bẹ́ẹ̀ mo rò pé kò need, kò need. Ẹni tá a bá sọ, tá a bá fún report, tó bá tún sọ pé rọ́ ni, so be it. Ìtò èsì rèé o, èsì lórí Abdulmugni tún rèé o. Èmi ti sọ fáwọn òbí ẹ o, ẹ má wà 40 million kan kiri, ẹ lọ gbé gbèsè báyìí báyìí báyìí, bóyá Ọlọ́run àní ó ṣeé ṣe. Ẹ má wà, because wọ́n bá tún wà another 40 million, wọ́n tún sọ àwọn Fúlàní yẹn di millionaire míì sí ni again nílùú tó lọ́ba tó níjòyè. Mo tún tún sọ ìtí mo sọ́jọ́ kìíní àná, mo tún padà repeat ẹ̀ lẹ́ni again wípé ìlú tó lọ́ba tó níjòyè, ṣó yẹ ká máa witness irú nǹkan báyìí? Bàbá wa láwọn tó sọ pé àwọn ò bá Fúlàní ṣe mọ́, ẹ̀mí kan mórí wákẹ́ bẹ́ẹ̀ dànù. Bẹ́ẹ̀ bá láwọn tí wọ́n sọ pé dandan àfi kí Yorùbá dá pín, kí wọ́n kó láàrin Fúlàní, ẹ̀mí kí wọ́n mórí wákẹ́ gé ẹ̀ sọ wọ́n dàmú rọ́bà. Ìyá kẹsẹ̀tì wá dá sí ìta sọ yìí nísìn, máa bọ̀ wá sọ̀rọ̀ sí, torí pé kì í ṣe ọmọ gbogbo yín ní ọmọ tí wọ́n gbé. Tó bá jẹ́ ọmọ yín ni, ẹ ṣe jù báyìí lọ. Ẹ ṣó bójú mu ká máa bá lọ báyìí, kí Fúlàní máa dọ̀yà há wa nílùú wa? Wọ́n gba 100 million, wọ́n ti kọ́ gba 40, wọ́n kọ́ gba 60 rádà, wọ́n ní kó lọ wá 40 sí wa pẹ̀lú gbogbo ọ̀kadà kọ̀ọ̀kan tí wọ́n gbà, ìyẹn lọ bí 70 million. Wọ́n gba gbogbo yẹn tọ́kò tó tó wọn, wọ́n ní dandan àfikún lọ wá 40. Ok, 40 tẹ̀ ní kọ́ wá, wọ́n ti wá wá, ẹ̀ ti gba 40. Ẹ release àwọn ọmọ yẹn tó kọ̀, ẹ̀ tún ní kọ́ lọ wá 40 míì wá. Kí l'assurance pé tán bá wá 40 yẹn wá again, wọ́n tún ní bèrè 60 míì kọ́kú ní kó jẹ́ 200 million táwọn fẹ́ gbà? Àwọn ìjọba kan dẹ̀ gbọ́, wọn dẹ̀ bá wa dá sí. Ẹ wá ní kọ́ má rojọ́ wọn fáráyé. Èyí ọba ńlá máa sunkún só sí case oní case tí ẹ dẹ̀ ti bá already náà. Anyways, wọ́n ti ṣú ẹ̀ ní pẹ́pẹ́. Saturday ni wọ́n tó ní fídíò kan sí mi níbi tó ti ń ké tó náà gba kóró pé òun wọ́n gba gbogbo ọjà, wọ́n máa gbà á, wọ́n á gbà wọ́n, wọ́n sì máa gbé wọ̀ fúnra ẹ̀, wọ́n sì máa gbé wọ̀ fúnra ẹ̀. Ẹ road safety o, ẹ bá ń gbà wọn, ẹ pé road safety o, road safety ti gba kóró pé òun wọ́n ṣe bẹ̀rẹ̀.
Nínú aṣíwájú mẹ́gà ló wà, àbó ti gbàgbé ni? Kí ló dé tó lu ẹsẹ̀? Ṣé bó wọ gọ́ọ̀mẹ̀ntì lókè ọ̀hún? Ó ṣáà pariwo ń dọ̀yẹ pé ẹ gọ́ọ̀mẹ̀ntì máa gbé ẹ, ìjọba máa gbé ẹ, 40 million tó 60 million tó nágbà yẹn, ìwọ ló ń tún wọ́n ló lọ́ ń bá Fúlàní sọ̀rọ̀, wọ́n máa gbé ẹ, ẹni síwí. Ó rè olótú ti ṣẹlẹ̀, mo tún tún sọ again, tó wá nìkan tún wá gbé mi. Mi ò rẹ́ nìkẹ́ni kó gbé mi jọ yẹn. Mo fẹ́ kó o rán àwọn tó máa wá gbé mi this time around wípé mo ṣe ń sọ, mo ṣe ń sọ̀rọ̀ Fúlàní, mo ṣe ń tàṣí, mo ṣe ń sọ tó ṣe. If I don't have any evidence to prove that wọ́n fún wọn ní 100 million, wọ́n tún sọ pé wọ́n tún ní kó tún lọ wá another 40 million wá. Tàwọn alágbára ẹ̀ tó mọ̀ tí ó tẹ̀ ń lò kán wá sọ sílẹ̀ yìí, ṣé léyìí bójúmu tó dáa bẹ́ẹ̀? Ṣé n tó dáa ni? Ìyá ọmọ yẹn ti di jọ̀nàjọ̀nà, ó ti di dàkúdà. Mo rí wúmà yẹn ní ìtò gbé, so mo fẹ́ tẹ́lẹ̀, mo fẹ́ ní kí gbé wọn sórí platform pé kán máa bọ̀, kí n fi wọ́n mi tó sọ bẹ́ẹ̀ mọ̀. Mo ní kán máa lọlé, ẹ lọ gbé gbèsè báyìí, bóyá Ọlọ́run á jẹ́ kó materialize, torí pé mi mọ̀ nǹkan tá a lè sọ. Is it a crime for us to be a Nigerian? Is it a crime for us to be a Yorùbá? Ẹ ṣé crime ni láti jẹ́ Yorùbá indigene? Kí Fúlàní dẹ̀ máa pa wá lóko báyìí nínú ìlú wa, ká má lè sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin senators, gbogbo ẹ̀yin House of Reps member tẹ́ ẹ̀ represent ilẹ̀ Yorùbá, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Ìwọ bá ńlá, play fídíò yìí fáwọn alágbára ẹ̀ tó mọ̀, kí wọ́n ní kó lọ gbé mi wá, kí n wá sọ̀rọ̀ pé bó ṣe rí nìyẹn, kí n evidence to proof wa. Ọwọ́ àdìgbèkùn o, wọ́n sì wà ń gbèkùn láti last year November, wọ́n sì wà ń gbèkùn báyìí o. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọba ńlá fúnra lára lára rẹ̀ tiẹ̀ náà ti bá a. Ṣe rí gbogbo àwọn tí wọ́n bá ti ń jẹ́ ọ̀tá Yorùbá nation? Torí mo rántí ìgbà tí wọ́n yẹn máa ń sọ ẹ Yorùbá jamla, Yorùbá nation, Yorùbá condom, Yorùbá kìíní kan tó máa fi ṣẹlẹ́yà gbà yẹn, kódà ó bú Sunday Igboho dánwò, tiẹ̀ ti bá báyìí. Kò sì tún tí òfin Sunday Igboho pa nígbàrà tí case Sunday Igboho bẹ̀rẹ̀ gbà yẹn, ọba ńlá jáde tó ń ṣe yẹ̀yẹ̀, tó lóhùn ṣẹlẹ́yà ẹ, tiẹ̀ náà ti bá èèyàn kí wákìtì ẹ̀ má bà ọ̀sílẹ̀rì ẹ lọ wò ń bàdàn. Tíyẹn sọ pé Sunday Igboho wo ni èdè kìíní kan yìnyín bọ̀ tí ń bá rí dànù, tí bá dà ọmọ Yorùbá nation yìnyín wọ́n bọ̀ dànù, kò tọ́sẹ̀ kan tọ́lọ́ ti mú tí wọ́n ti gbé. Ọba ńlá náà tó tún fojú di Yorùbá nation, tí ẹ̀ náà tún ti bá báyìí, òun náà wà nú ẹkún báyìí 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 báyìí. Wọ́n gbà pé pé wọ́n ẹyẹ kìíní kan, ẹyẹ owó gbowó APC rí o, ẹyẹ ìjẹ́ kìíní kan tí APC rí o. Mo wò báyìí, bá ju fídíò yẹn sí, bá jù sí.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Ẹ káàárọ̀, ẹjọ́, ẹ káàárọ̀, nǹkan mú ẹjọ́. Ẹ káàárọ̀, ẹ̀yin ọmọ Nàìjíríà rere. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Ẹ gbà mí lọ́wọ́ road safety o. Ẹ gbà mí lọ́wọ́ road safety o. 3 weeks ago tí mo ti travel rè o. Gbogbo ẹ̀yin tá a rí mi, mo travel, mi ò sinmi, mi ò sùn bí tí mo gbé wà. Mo tún gbé ẹrù mi dé. Kọ́ lọ bá mi gbé ẹrù mi, kọ́ lọ gbé ẹrù mi. Gbogbo ẹ̀yin èèyàn mọ̀ pé mọ́tò kórópè mo ní. Mọ́tò kórópè yẹn, ìwé ẹ̀ pé o, ìwé kórópè mi pé o. Driver mi ní driver's license o. Road safety tó wà lálákìjà, road safety Alákìjà tí wọ́n wà lọ́nà tẹ́síà, Àmúwọ̀ Ọ̀dọ̀fin, àwọn ọlọ́dà mọ́tò mi dúró o. Wọ́n ní speed limit, wọ́n ní speed kìíní kan, wọ́n ní mi ò ṣe speed limit, pé mi ò install ẹ̀ sára mọ́tò. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí, mi ò gbọ́ pé speed limit device kankan rí. Mi ò gbọ́ pé speed limit device rí o. Ẹ gbà mí lọ́wọ́ àwọn road safety, àwọn road safety. Ẹ fẹ́ bà mí láyọ̀ jẹ́. Èpè, èpè ni màá ṣe fún gbogbo yín, àti lórí ọ̀gá yín ni mo ti máa bẹ̀rẹ̀ èpè.
Máa tọwọ́ bọ̀bọ̀ ṣépè fún yín ni, torí owó alájẹsẹ́kù, owó èlé, òun ni mo kó jọ tí mo fi travel. Ìjọba APC, wọ́n ṣe pé mi ò gbẹ́ kọ́bọ̀ lọ́wọ́ wọn rí. Mi ò gbowó lọ́wọ́ APC rí. Mo kọ́ campaign ni. Ẹ má fàyè ní wà lára ìnira ìpọ̀. Kí ló ń jẹ́ speed device? Kí ló ń jẹ́ speed device? Mi ò lè sùn nítorí owó olówó. Mi ò lè sùn nítorí owó olówó. APC, ẹ má ṣe mí báyìí o. Tinubu, gbà mí lọ́wọ́ safety, road safety. Gbogbo ẹ̀yin olóṣèlú tí mò ń tẹ̀lé kiri láì gbowó lọ́wọ́ yìí, ẹ̀yin kọ́ lẹ rán mi travel. Mi ò gbà sísì, ayé mi mò ń ṣe. Road safety, wọ́n ní speed lane, speed device. Kí ló ń jẹ́ speed device? Mi ò gbọ́ rí. Gbogbo òwe mi pọ̀. Ẹ gbà mí lọ́wọ́ olóṣèlú, ẹ gbà mí lọ́wọ́ ẹgbẹ́ APC, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ road safety. Road safety abaniláyọ̀ jẹ́. Gbogbo àwọn tó fẹ́ rẹrù wọ́n ti wá ṣọ́ọ̀bù mi. Mi ò ní fi yín lọ́rùn lẹ̀. Road safety Alákìjà, wọn náà wọ́n wọ́ mọ́tò mi lọ sí First Police Station. Mọ́tò mi rìn, wọ́n tún fẹ́ kí n sanwó ẹni owó tó fẹ́ kú. Ẹ gbà mí lọ́wọ́ wọn o, ẹ gbà mí lọ́wọ́ wọn o. Owó alájẹsẹ́kù, ẹ má bà tèmi jẹ́. Ojoojúmọ́ mo ń gbé pé torí mo kà pé fún yín. Road safety, ẹ tún bẹ̀rẹ̀ sí yín. Ẹ má jẹ́ kí n bá ṣépè fún yín, ẹgbẹ́ yẹn máa jà yìí. Tí n bá forí ilẹ̀ Nàìjíríà yìí, tí n bá fi ṣépè fún yín, wọ́n máa jà yìí. Ẹ fi mọ́tò mi lẹ̀, ìwé mọ́tò mi gbẹ́. Mi ò mọ nǹkan tó ń jẹ́ speed device. Tá a bá fi ká gba speed device, tá a bá ti ṣe registration, ẹ bá ń rí new, ìgbà ẹ ló yẹ kẹ́ ti jẹ́ gbọ́. Mi ò gbọ́ rí. Ìwé mọ́tò mi gbẹ. Ẹ̀yin èèyàn, find out. Gbogbo ìwé mọ́tò mi gbẹ. Ẹ wọ, tí n bá fi condition tí mo wà, tí n bá fi ṣépè fún yín, gbogbo yín ẹ ní sórí rẹ. Owó olówó, ẹ fẹ́ sọ mi di wèrè. APC ò fún mi lọ́wọ́, mi gbọ́ lọ́wọ́ yín. Mo kàn ṣe campaign, mi ò jèrè yín. Ẹ má tún dákun sọ̀rọ̀ mi. APC, ẹ fi mi lọ́rùn lẹ̀, ẹ fi mi lọ́rùn lẹ̀ o. Ah, mi ò ní gbà. Kí ni mo ṣe? Ẹ gbà mí lọ́wọ́ ẹbí, ẹ gbà mí lọ́wọ́ road safety, road safety. Mo gba ìwé mọ́tò mi gbé. Driver mi ní driver's license. Mi ò mọ nǹkan tó ń jẹ́ speed device. Mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ speed device ní. Ẹ fi ẹrù mi lẹ̀, ẹ fi mọ́tò mi lẹ̀. Àwọn tó fẹ́ kó ẹrù wá bí, mo máa sanwó èlé. Owó èlé ni mo fi lọ fi gbé ẹrù yìí. Mo ti sanwó láti àná, close to 2 million. Ẹ má bà yé mi jẹ́, ẹ gbà mí o. Road safety, road safety, ẹ má fàyè ní wá lára, ẹ má bàlú jẹ́ o. Road safety, ẹ má bàlú jẹ́ o. Road safety, Nigeria road safety, kí ló ń jẹ́ speed device? Tẹ́lẹ̀ máa ní ẹ̀kọ́ speed device, ẹ máa sọ fún wa tẹ́lẹ̀. Mi ò gbọ́ rí o, mi ò gbọ́ rí o. APC, ẹ bá wa pa wọ́n tẹ́ ẹ fi sínú ìjọba. Ẹ bá wa bàbá Tinubu, ẹ pa wọ́n tẹ́ ẹ fi sínú ìjọba. Ìnira yìí pọ̀. Ẹ bá mi gbé mọ́tò mi. Mi ò ní sísì tí máa fi gbà. Mi ò lówó tí máa fi ṣe speed device. Mi ò lówó. Tẹ́ bá máa ní ṣe speed device, ẹ fún mi ní 48 hours. Mi ò gbọ́ rí. Mo ṣe é gbọ́ ní. Kí ló ń jẹ́ speed device? Bí ìwé bá pẹ́, wọ́n á ní ó tún kù kankan. Gbogbo òwe mi pẹ́, wọ́n ń sọ tax mi. Mi ò jọjọba lólè. Ẹ bá ń gbé document mi, ẹ bá ń gbé mọ́tò mi. Alákìjà, àwọn road safety tó wà lálákìjà.
Wọ́n náà wọ́n gbé mọ́tò mi lọ sí, wọ́n gbé lọ sí Festac Police Station. Àwọn road safety, owó mi gbà ọ́, ìwé mi gbà ọ́. Driver mi ní ó ní driver's license, valid one. Gbogbo document mọ́tò mi pé, valid one. Tẹ́ ẹ bá rí kan tí ò bá sí ń bẹ̀, ẹ mú mi. Gbogbo ẹ ló pé. Wọ́n ní kò ní speed device. Kí ló ń jẹ́ speed device? Kí ló ń jẹ́ this speed device? Abẹ́ officer yẹn, mo bẹ̀bẹ̀, kò gbọ́, kò gbọ́, kò gbà. Gbogbo wọn bẹ tí fi mọ́tò lẹ̀. Owó àwìn ni mo gbà, owó alájẹsẹ́kù ni mo fi ṣe ọjà tí mo lọ. Mi ò gbowó lọ́wọ́ APC, mi ò jèrè APC rí. Ẹ fún mi lọ́wọ́ rí, gbowó lọ́wọ́ yín, ẹ fún mi lọ́wọ́, ẹ ṣàánú mi, ẹ bá gbé mọ́tò mi, mi ò, ẹ máa gbé mọ́tò mi o. Ṣé rí, láti 3 weeks mi ò sùn. Mo ṣe travel, yẹ kí n relax. Bí mo ṣe máa ṣa owó olówó jọ, òun ni mo ń lẹ́. Mi ò gbowó ìjọba o, ẹ fi mi lọ́rùn lẹ́ o. Mi ò gbowó ìjọba o, ẹ fi mi lọ́rùn lẹ́ o. Mi ò gbowó lọ́wọ́ APC o, ẹ fi mi lọ́rùn lẹ́ o. Mi ò gbà kankan o, mi ò gbẹ empowerment kankan rí o, mi ò gbowó lọ́wọ́ ẹnì kankan rí o, wọn ò fún mi lẹ́ empowerment rí o. Ara mi ni mo struggle fún. Ẹ fẹ́ rú mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀ o. Ẹ ṣe, ẹ fẹ́ yùn mí nù, ẹyùn mi nù, ẹyùn mi nù. Ìjẹta rẹ̀, ìjẹta rẹ̀ tó wá ní ọjọ́ ọdún, wọ́n wá ká security mi mọ́ bí. Wọ́n ti wá ká security mi mọ́ bí. Wọ́n lù, wọ́n gé létí, wọ́n gé security mi létí tó ní àwọn fẹ́ operate bí báyìí. Wọ́n gé ọmọ yẹn létí, wọ́n gé létí. Wọ́n ti wà lẹ́lẹ́rẹ̀ gan lẹ́ni mo ti wá fi bàjẹ́ station. Wọ́n gé létí torí pé wọ́n believe pé APC ló ń fún mi lọ́wọ́. Mi ò jèrè ẹgbàá mi, fi mí lẹ̀. Wọ́n fẹ́ wá bá nǹkan táwọn jẹ́. Ẹ ṣàánú mi o. Zero safety oní speed limit sọnù, road safety oní speed limit sọnù. Mi ò mọ̀ ń gba speed limit, mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí o, mi ò gbọ́ rí o. Ìwé mi pé o. Ẹ fi mọ́tò mi lẹ̀, ẹ fi mọ́tò mi lẹ̀ o. Ọ̀gá road safety, pé àwọn ajá yìí tẹ́ kó síta, ẹ pé àwọn ajá yìí tẹ́ kó síta. Mi ò gbọ́ speed limit rí, mi ò gbọ́ speed limit yìí rí o, mi ò gbọ́ speed limit rí, mi ò gbọ́ rí, mi ò gbọ́ rí. Ẹ fún wa ní awareness, ẹ fún wa ní awareness, ẹ fún wa ní awareness, ẹ fún wa ní awareness. Ibi ni mo wà, ibi ni mo wà, inú ṣọ́ọ̀bù yìí ni mo wà tí àwọn ọmọ PDP tí wọ́n wá kó ara wọn wá bá mi bí. Ọpẹ́lọpẹ́, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, àwọn ọmọ PDP tí wọ́n rán wá bí tó fẹ́ wá dá acid sí mi lára, ẹ rí nǹkan kan ṣe sí, ẹ rọrọ sọ sí, ẹ rí nǹkan ṣe sí. Ẹgbẹ́ APC, ẹ fi mi lọ́rùn lẹ̀. Ayílẹ̀ ṣe mí lẹ̀ ń gbà mí. Mi ò jẹrẹ yín o, ẹ ṣàánú mi o, mi ò jẹrẹ yín. Ẹ ṣàjẹmọ́ iṣẹ́ mi mo ṣe, ẹ fi iṣẹ́ mi lẹ̀, ẹ fi mi lọ́rùn lẹ̀. Mi ò dọ́dọ̀ yín, mi ò dọ́dọ̀ olóṣèlú kan. Ẹ wò, ẹ ṣàfi mi lẹ̀. Iṣẹ́ mi mo ṣe o, owó mi mo ná o, owó èlé, owó èlé. Láti ìgbà tí ẹgbẹ́ APC ti bẹ̀rẹ̀ tí mo ti ń campaign fún yín, èrè tí ń bàjẹ́ lẹ́yìn yín rí, ẹ sọ́rí. Mi ò jèrè, mi ò jèrè lẹ́yìn yín. Mo tún ṣiṣẹ́ mi, àwọn èèyàn tún jẹ́ ń gbádùn. Wọn lówó APC mo ná. Mi ò jèrè ìjọba yín rí o, mi ò jèrè yín rí o.
Gbogbo aṣíwájú, aṣíwájú bẹ̀gà.
Gbogbo aṣíwájú bẹ́gà tí ọba ńlá ṣe, ó tún sì lọ yáwó èlé lọ ṣe business ni. Ó rí bá ayé ẹ ti pẹ́mẹ́ ẹ́. Ṣé road safety ló sì mú kóró pé ẹ wọ́n sì ń bọ́ àmúwọ̀ náà, bọ́ àgbéwọ̀ náà fúnra ẹ̀. Gbogbo ẹni bá ti lóhun ọ̀tàlẹ̀ Yorùbá, ó di dandan kígbe rárá máa sọ lé wọn, torí pé ọ̀tá Yorùbá lélẹ́yìí, ọ̀tàlẹ̀ Yorùbá ni. Àwọn olóṣèlú tó fẹ́ kú sí lọ́rùn ọ̀nà náà dájú ẹ̀ yẹn ṣó tán. Owó gbà kankan rí, ó lè fọlọ́ búra kó gbà kankan rí. APC wà láwọn tó bẹ́ẹ̀ kó máa tẹ̀lé wọn in and out bẹ́ẹ̀ yẹn, kó má gbà wọn kan lọ́wọ́ wọn rí. Òpùrọ̀ ní ẹ. MC Olúọmọ lásán, tó bá rí pé ó wà sí APC, ó ní tó máa fún ẹ. Ká tó sọ ọmọ Tinubu, ká tó sọ Tinubu fún rẹ̀, ó wá wà lóyà tó bẹ́ẹ̀ yẹn tí wọ́n mọ̀ ẹ́ nílùú Èkó, ọ̀wá ló gbà kankan lọ́wọ́ APC rí. Òpùrọ̀ ní Adé Buhari, Adé Tinubu lòun ṣe Adé Buhari mọ́, Adé Tinubu dẹ̀ ló tó ń jẹ́ báyìí. 419 olè orí bètè mù bó ṣe wà yẹn. Gbogbo ẹ̀dá tó bá ti sọ pé tí Ìgbòho báwo, tí Yorùbá Nation báwo, tílẹ̀ Yorùbá báwo, irú wọn tẹ́lẹ̀ náà, ìbànújẹ́ máa máa bá wọn ni, ìbànújẹ́ máa máa bá wọn ni. Ṣé n tó ń ṣẹlẹ̀ sí wa ìṣó dáa? Èèyàn tí wọ́n gbé là ń sọ yìí, toko olóko ńkọ́? Toko olóko tó jẹ́ kó lóko ò gbọ́dọ̀ dáko tí wọ́n máa máa bẹ̀ wọ́n ti ẹ̀wà bẹ̀rù mọ́. Ìgbà kan ẹran lásán náà máa kó lọ jẹko, nísìn wọ́n ń bẹ ni. Mo ní videos méjì kan léraléra tí mo fẹ́ ká wò, á ti wò tẹ́lẹ̀. Ìjọ tí mo ṣó kejì yẹn, àwọn èèyàn tó pè mí pé bàbá gbàgede, ẹ ti dí sọ̀rọ̀ sí, ẹ fi ṣe fídíò, wọ́n ń ṣe 20 tó sọ fún mi pé kí n dídí pé ọ̀rọ̀ yẹn ò ṣe é gbọ́, ntọ́ ṣe yẹn ò ṣe é rí. Fúlàní yẹn fi ọkàn balẹ̀. Fídíò kìíní, fídíò kejì, wọ́n fi ọkàn balẹ̀ báyìí, wọ́n dẹ̀ ń bẹ́ oko lóko fún ẹran jẹ. Ẹ wà lẹ́ni tó sọ̀rọ̀ against yẹn, ẹ wá ní kó mórí wá kó fọrùn lẹ̀, torí pé yìí ṣòṣèlú àgbo lóṣèlú wí, àní kó lóṣèlú má ṣòṣèlú. Àwa gan nífẹ̀ẹ́ wọn torí pọ́njọ́ ọmọ Yorùbá. Ẹni máa nífẹ̀ẹ́ Tinubu tó mi tọ̀wọ́n á ṣiṣẹ́. Ní last year, mi ò lose less than 5,000 subscribers nítorí Tinubu. Ẹni máa nífẹ̀ẹ́ tí mo ń sọ yìí, ẹni máa nífẹ̀ẹ́ Tinubu tó mi tọ̀wọ́n á ṣiṣẹ́. Bọ́ ṣé kí Fúlàní máa pa wá ń gbèdégbèjọ ká má sọ̀rọ̀ ni? Ṣé kí wọ́n máa cheat wa, kó máa chance wa, ká panu mọ́ ká máa wò? Mo wá jáde, mo sọ̀rọ̀ ń pa ọmọ yẹn. Fúlàní ti gba 60 million, wọ́n náà máa gba 40 million sí. Ó jáde síta, olólè ní mí, 419 ní mí. Gbogbo àwọn olóṣèlú, gbogbo àwọn ọlọ́pàá, gbogbo àwọn security force ló máa pè wá kọ́ wá gbé mi. Èmi ò dẹ̀ rẹ́ anybody, ẹnu lásán ló níbi ìtajà kàrà. Gbogbo mo mọ gbá, mo mà wo tó ń claim oná dójú lẹ́rí tó ń dájú ẹ̀ yẹn. Ṣẹ́ni tó mọ̀ rí kan máa ké bẹ́ẹ̀? Ẹyẹ tì ẹyẹ tì ẹyẹ jáde ẹyẹ jẹjẹjẹjẹ tì wá kéku ni. Gbogbo ẹ̀dá tó bá ti sọ pé ìran òun lòun fẹ́ máa dojú ogun kọ, orí ìran yẹn gangan ni òní jẹ́ ó gbádùn. Láìṣẹ̀ láìrò, mi ìmọ̀ ẹ́ rí, mi ìtásí ẹ rí, mi ìbẹ́ sọ̀rọ̀ rí, ó jáde síta ní bàbá gbàgede olè, ẹ̀kíní kan olè, ẹ lọ wo, ẹ lọ fídíò máa yẹn máa yìí, àwọn gbọ́dọ̀ gbé ní. Èmi ò dẹ̀ rẹ́ anybody kò gbé mi látijọ́ náà. Mo ready kọ́ wá gbé mi this time o, pé wọ́n wá kọ́ wá gbé mi pé mo sọ̀rọ̀ pé Fúlàní gbowó lọ́wọ́ àwọn èèyàn ní kọ́ wá gbé mi. Ṣé ká panu wọn ní nígbà tó ń 100 million tọ́tún ní ká tó lọ wá another 40 million wá, ká wá panu wọn ká máa wò kírú ẹ̀ dẹ́ máa lọ bẹ́ẹ̀. Oko olóko wọn á débẹ̀, wọn á bẹ́ dànù fún màálù wọn. Ẹ wo videos méjèèjì yìí papọ̀.
Lokacin da masoyi ke sarrafuwa da masoyi, sai ya kirkira halaye waɗanda da baya yi. Ko magana kai mai a cikin tauciya faɗa shi zai yi. Kulawar ma da kake masa shi da abunsa kake yi. Ya ita dangwalo rigima dan ya gabacin ranka. Ko fira kuke yi ya dinga juya ma maganar ka. Kai nan yayi can, kai can yayi nan duk dan ya kule ka. Kai kowa.
C'est le traitement qu'il faut ici. Et on rase.
C'est parti une fois pour de bon et ce serait même rapide.
C'est bon.
Avec le paquet là, deux bidons, c'est fini. Le travail est terminé.
C'est bon? Ma waɗi une minute quoi. E hin waɗu waɗu ɗo en enregistré. En
Ìkíní, ìkejì, wọ́n bẹ́ oko lóko, ọkàn wọn dẹ̀ balẹ̀ pé kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn. Nǹkan tá à ń sọ rèé o lórí ọ̀rọ̀ Fúlàní, wípé àìbá wọn ní ìgbémọ́ ní solution. Ká má jọ jẹ́ Nigerians mọ́, kán máa bá tiwọn lọ, káwa náà máa bá tiwa lọ, torí pé àjọ kọ́mọlùbọ́ ló ń fìyàwó eléyìí jẹ wá. Kéèyàn wo oko lóko, kó dẹ̀ fi confidence yọ àdá, kó yọ idà, kó máa fi bẹ́ oko lóko lọ. Ẹjọ́ tó lóko bá ṣe mistakenly bá wọn bẹ̀, ẹ wo, ẹ wo bọ́n tán fi cross ọrùn, ṣé wọn ní yín olóko yẹn pamọ́ ibi tó wà? Àìmọye olóko tó ti fi kú ṣèfàjẹ bẹ́ẹ̀ láìṣẹ̀ láìrò. Ìmí gan ti jẹrà mọ́kò kan tó rí òkú ẹ̀ ti jẹrà mọ́kò. A dẹ̀ sọ pé àjọ ṣe wọ́n Nàìjíríà, kò sífẹ̀ẹ́, kò sí tolerance, kò sí anything. Fúlàní ti sọra wọn di teen god, ó ti sọra wọn dọlọ́run kékeré Nàìjíríà. Dẹ̀ wọ́ wọn. Nǹkan náà ṣe yìí, ẹ jíyàn gbé, ẹ gba 100 million lọ́wọ́ ẹbí ẹ, kí lẹ tún fẹ́? After 100 million, what next? Kí lẹ tún fẹ́? What else you people want? Ẹ tún wá ní kán tún lọ wá another 40 million wá. Ẹ tábà wá sọ yẹn, àwọn wèrè kan wá jáde, wọ́n wá máa tákù wa. Ọlọ́run á bínú sírú ẹni bá ṣe bẹ́ẹ̀. Wàláhì, ìbínú Ọlọ́run ò lè kúrò lórí irú ẹni bá ṣe bẹ́ẹ̀. Bàbá gbàgede olè olè ní o, ó ti fẹ́ gbowó, ó ti gbowó lọ, ó ti jẹ́ kíní kan. Irú ẹni bẹ́ẹ̀ mọ̀ pé bínú Ọlọ́run lòún kọ lẹ́tà sí. Ẹ bẹ́ẹ̀ rí wọn tán ké, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ gbé ni. Mo tún ti sọ o, ìmí mo tún sọ yìí o, wípé wọ́n tiẹ̀ tún wá sọ pé àwọn tún fẹ́ gba 40 million lẹ́yìn 100 million tó yá tó lọ pọlọ́pàá kan wá gbé mi. Ẹ̀yin ẹni aburú yìí, mọ́mí wa kan sọ̀rọ̀, ọ̀rọ̀ tí màmá yẹn sọ fẹ́ fi ká ọ̀rọ̀ mi nílẹ̀. Ìyá yẹn ti parí ọ̀rọ̀ yẹn. Best ni kó ní kálukú máa lọ lọ ẹ̀, kọ́lọ́múdọ́mù yẹn gbé ní solution. Láì kò ṣe bẹ́ẹ̀, bá ti máa bá lọ in the next 20 years, bá ṣe máa pariwo Fúlàní rè tí wọ́n dẹ̀ máa ṣe ọṣẹ́ fún wa gidi tí ó dẹ̀ ní sí solution. Ẹgbọ́n ọ̀kan tí ìyá yẹn sọ.
Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ kálẹ́, ẹ kú ìyálẹ́ta, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi náà tún ní o, wọn ní fẹ́ nìkan ṣe mí, Dr. Ọmọ́wùnmí Lawal. Mo tún ní kí n jáde ní ọ̀sán yìí, kí n tún fi ọ̀rọ̀ omi ò tó mi. Mo ní ó yẹ kí a máa fi ọ̀rọ̀ ká máa fi wé ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo mọ̀ pé ẹ ti gbọ́, tẹ́ ẹ bá dẹ̀ tí ìgbòhun lẹ̀ ń gbọ́ lẹ́nu mi yín nísìnyí pé wọ́n lọ fẹ́ ṣe regional system, kí olúkálukú lọ jórúkọ fàdà, kó máa gbogbo àlùmọ́ọ́nì tó bá wà lórí region olúkálukú kó máa lọ manage fún ara rẹ̀. Wọ́n láwọn ọmọ Fúlàní láwọn ò gbà o. Àwọn ọmọ Fúlàní láwọn ò gbà nítorí pé kí ni? Gbogbo ohun tó ń rí, tó ń jẹ, tó ń ná fàlàfàlà orílẹ̀-èdè yín, orílẹ̀-èdè Yorùbá, at least orí south, south east ní south west ní south south, ibẹ̀ lọ́n ti ń rí. Èmi ò wá mọ̀ bẹ́ẹ̀ bàbá Tinubu ó máa concede, ó máa assent sí nǹkan tí Fúlàní sọ pé àwọn ò gbà.
Táwọn bá gbà dẹ́n, kólúkálukú kúkú lọ, ká lọ jẹ́ Yorùbá nation, káwọn náà lọ jẹ́ Fúlàní nation or whatever tó bá fẹ́ jẹ́. Ọmọ Sahel Desert wọ́n ti wá anyway, kò sẹ́ni tó bá wọn tó wọn dẹ̀ ń ṣara wa. Wọ́n invade the Hausa land ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, wọ́n pa wọ́n, ó sún wọn tán. Àwa South wọn làwọn fẹ́ pa. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ bẹ̀rẹ̀ sí ní ké sí bàbá Tinubu létí ipe even regional system of government kọ́ là ń wá, kí orúkọ àrùkù lọ jẹ́ orúkọ fàdà ẹ̀ ní. Kò sí tó wrong nínú division, nínú separation, nínú divorce. Ilé ayé la ti bá o. Àwa pẹ̀lú Fúlàní àkì í ṣe kankan náà. Ọ̀daràn ni wọ́n, darandaran ni wọ́n, onídọ̀tí, olóòórùn ni wọ́n. Àdèlè wa kó ẹyẹlé pẹ̀lú adìyẹ pọ̀, ká má mọ̀ nítorí kálukú jẹ́. Ọmọ aládé ni wá o. Ẹ lè máa forí wa kẹ máa fi gbálẹ̀ àyà wèrè. Tí Fúlàní bá lóun ò gbà kán tiẹ̀ ṣe regional system of administration ní Nàìjíríà, then kólúkálukú pín. Kí ló dé tá a lè pín? Amalgamation of 1914, ó ti expire over the last 10 years ní January year 2024. Kí la wá ń dúró dè? Gbajabiamila, Secretary of State, lọ́ọ̀yà ló péré o. Tí o bá níròrí, tí ọpọlọ ò bá sọ fún ẹ pé amalgamation yẹn gan, it has become null and void, òun ni mò ń sọ fún ẹ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ lawyers ní Nàìjíríà, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tí ẹ bá mọ̀ pé amalgamation of 1914 ó ti wọlé, ó ti wọmi, tẹ́ jókòó síbẹ̀, tẹ́ sì fẹ́ máa pín dán, tẹ́ sì fẹ́ máa ṣèké, tẹ́ sì fẹ́ máa jalè, torí pé àwọn ọmọ ọ̀yá yín wọn lágbára, tẹ́yìn dẹ̀ lágbára, tẹ́ kàwé, tẹ́ fẹ́ máa fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ, ẹ máa tẹ́ sí ni. Ìtàkùn tó ní kó ní má lo kó má wo odò lọ́rọ̀ yín, tòun tẹni ló máa lọ. Ìkà ni yín, kẹ́ni má ní ni yín, ajẹ kẹ́ni má yò ni yín, amúnilọ́wọ́ jẹun ni yín, ìkà ni yín. Akpabio, I know pé o gbọ́ Yorùbá púpọ̀, but I'm telling you, olè ní wogun alára. You are a scum of the earth. You are a scum. You have been accused of stealing over 800 billion or million or whatever it is with no accountability. Gbogbo yín dẹ̀ jókòó, you all sit down in your chambers and deliberate useless, useless bills then pass into law because you believe that the common man, your constituents, they have no power. So your own power is to denigrate, to dehumanize, to depress and oppress the people you're supposed to lead. The people you are supposed to serve. You are wicked. And from what I learned from the Bible, the habitation of the wicked shall become desolate. So gather all the money, all the dollar, all the yen, all the pound selling. It will come to nothing. Òótọ́ ọ̀rọ̀ ni mo bá yín sọ o. I'm telling you the truth. Nobody will tell you the truth because they are afraid. They have no balls. They have no guts. They have no courage. They don't want to die. But those that know the truth and are not telling you, they will die in shame. When their destruction will come, nobody will remember them. Just like we do not remember Pharaoh and his horsemen. Gbajabiamila, ọmọ Yorùbá ni ẹ o. Tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì, wọ́n ló yẹ kó gbé new constitution jáde pẹ̀lú bó ṣe ló gbọ́n tó. Ọgbọ́n olè nìkan ló mọ̀. Ọgbọ́n tẹ máa fẹnu ẹnu sẹ́nu tó máa wá tì. Ìwọ ń fi 100 million òfin ra mọ́tò, òfin present ẹ̀ fún ìyàwó ẹ̀. Ìwọ ò gbà, ò encourage kan fún àwọn ọmọ ojúlówó, educated ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, kan tiẹ̀ fún wọn ní 250,000 ẹlẹ́gbàá, àfi 60,000, 60,000 tẹ́yìn fi mu champagne nìkan máa fún àwọn èèyàn fún oṣù kan, kọ́ máa lọ fi jẹun lé. Àdàbí máa da fún yín. Àwọn onílẹ̀ wọn ò ní yọ́nú sí yín. Tálàárọ̀ bá ní kó da fún yín gan, alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín, torí ìka ènìyàn ni yín. Fúlàní ń wọlé, ó ń pa wá one by one. Ẹ fi any security architecture síbẹ̀. Drones wà ń bẹ́ẹ̀, fi mú wọn.
Ṣùgbọ́n ẹ gbà kí Gumi interloper, òun ni kó máa officiate láàrin àwọn terrorist àti government. Òun ni kó máa determine iye tí àwọn terrorist fẹ́ gbà as ransom. Ẹ dẹ̀ ní ẹ̀ sick ní.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.